Ẹ̀yin ènìyàn wa, ìròyìn tó jáde ní yàjóyàjó la mú wá sí etí ìgbọ́ yín àti fídíò ráńpẹ́ tí a ní láti play fún wa. Kí ẹ jẹ́ ká wo àwọn ohun tó ń lọ ní orílẹ̀-èdè wa káàkiri. Ẹ wo ìròyìn yìí tó jáde ní yàjóyàjó. Kaduna-based Islamic cleric Ahmed Gumi has claimed that America intelligence agency are behind banditry and Boko Haram terrorism in Nigeria. Gumi made this allegation in a Facebook post on Saturday while reacting to comment by Mark Arnold, who has spoken publicly about alleged persecution of Christians in Nigeria. Ṣé ẹ gbọ́ bẹ́yẹn? Ẹ wo ìròyìn náà, òun náà lẹ̀ ń wò yẹn, òun lẹ̀ ń wò lójú ìwòran yìí. Ẹ wo kékeré leléyìí o. Tí ìjọba Nàìjíríà tí wọ́n bá ti gbé Gumi ní ilé, ó ti ń sọ ọ́, ṣé wọ́n tẹ̀ fẹ́ gbé ni? Ṣé wọ́n fẹ́ gbé Gumi ni? Ṣé wọ́n fẹ́ gbé Gumi ni? Èní ló ti ń sọ ni. Èní kọ́ ni Gumi ti ń sọ. Kí ni Gumi ò tí ì sọ lọ́rọ̀? Kí ni kò tí ì sọ? Kí ni Gumi ò tí ì sọ? Gumi tí wọ́n dá padà láti Saudi Arabia, tó yẹ pé bó ṣe ń dé airport Nàìjíríà ló yẹ kí wọ́n kó gbàgà sí lọ́wọ́. Ẹ̀yin ìjọba Amẹ́ríkà, ṣé mọ̀ pé ẹ fi wọ́n nìkan sílẹ̀ fún ní last time? Tí ẹ bá ti wá gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ Gumi, á jẹ́ pé lóòótọ́ ni gbogbo nǹkan tó ń sọ. Gbogbo àwọn nǹkan tó ń sọ, á jẹ́ pé lóòótọ́ ni. Bandit negotiate Sheikh Gumi accused USA intelligence of sponsoring banditry and Boko Haram terrorism in Nigeria. Tí ìjọba Donald Trump, tí ẹ bá ti gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ Gumi, á jẹ́ pé gbogbo nǹkan tó ń sọ òótọ́ ni o. Gbogbo nǹkan tó ń sọ òótọ́ ni. Ṣé ń gbọ́? Á jẹ́ gbogbo ohun tó ń sọ òótọ́ ni. Á jẹ́ pé kò sí irọ́ kan ńbẹ̀. Ẹ wá wo ẹ̀yọ eléyìí tó ń mèkì tó ń pariwo kúrò mẹ́jọ. Ẹ wá wo fídíò yìí o. Eléyìí ni mo rí tó yà mí lẹ́nu léni o. Ẹ wo tú tí Boko Haram, ẹ wo tú táwọn ọmọ kéékèèké, ẹ wo tú tó ń pa. Wọ́n ń ṣe video call pẹ̀lú bọ̀bọ̀ presenter yìí. Gbogbo yín lẹ mọ̀ ọ̀gbẹ́ni lórí ayélujára, torí mo máa ń gbé fídíò ẹ̀ all the time. Mo máa ń gbé fídíò bọ̀bọ̀ ẹ̀, mo máa ń lo fídíò ẹ̀ torí àwọn information máa ń tètè ń dọ́wọ́ ẹ̀, information máa ń dọ́wọ́ ẹ̀. Ẹ jẹ́ ká wo fọ́nrán yìí tó ní pápápá ní ètò yìí.
So yesterday in the afternoon, bandits called me on a video call. As in, on a video call.
Ṣé ẹ ń wo fídíò?
You can see the confidence.
Ẹ ń wo bọ̀bọ̀ yẹn nísàlẹ̀.
These guys are no longer hiding.
Ṣé rí pé bọ̀bọ̀ yìí wà nísàlẹ̀? Ṣé rí pẹ̀lú ẹ wo video call yẹn? Ṣé rí pé bọ̀bọ̀ yẹn wà ńbẹ̀? Báwo náà ṣe get nọ́mbà bọ̀bọ̀ yìí?
They no dey cover their face anymore. They are everywhere. They are everywhere. On a video call, I was just sitting there, my phone rang. Brrr, brrr. I said, make I go check wetin dey happen. Because you know my Facebook page, like my WhatsApp number is on my Facebook page. So they went to that my Facebook page, collected the WhatsApp number to call me. I saw this bandit picture there. I said, "Ah, this one now waiting. Bandit." I said, "Hey, bandit." I said, "No problem." I pick. Immediately I pick. See me face to face with bandit. My heart, dey do boom, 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 boom. But still, I try to calm. Like, I just want to calm. You don't understand? Maybe they know, like, just stay calm with them, talk to them, like, so that I will get more. I will get into them and know more about them. So I was just calm and yeah. They asked me if I was a Christian or Muslim. I said, "I'm a Christmas." Christmas. They say I should say some things in a Muslim, like La ilaha illallah. I said La ilaha illallah. They laughed. And these guys were even speaking Yoruba. Small, small children. These guys turned the camera. They show me ammunition, broski. They even sent me this that picture when I first upload, it was them that sent it. These guys are not scared.
Ṣé ẹ̀ ń wò wọ́n?
It was them that sent those pictures. After the call, they just upload this picture. And the next thing, I don't know whether they log out. I don't know. The thing no come go again. Bro, now I know the kind danger when I dey. Now I know the kind of danger when I dey.
Na now I know the kind danger wey I dey. Some of una no know this. Some of una no know wetin I dey go through, bro. Na now I know the danger. They said,
The bobo is a big danger.
Make I stop, like, because one of them, all these ones no dey too speak English. Na one of them wey dey speak English, because this, as that one come come, that time my phone don full, my phone memory full, so I no dey say e no dey record. You no understand? I no dey say that one no dey record, but the one wey dey speak English come last, come dey talk to me over the phone with English. Dey tell me say those things wey I dey talk, say if they catch them, make they unalive them, unalive them, unalive them, unalive them, unalive them, don't hand them over to the military, buy them, do this. What if they catch me and do that same thing to me? How I go feel? How e go be? If they catch me, do that same thing, how I go feel? I say, I no understand. He say, make you answer. So, how I go feel? Make dem buy them, make dem buy them, make dem buy them, make dem buy. I say, ah, nothing now. So they were like, comot hand now. Comot hand now. Stop those things. Stop saying those things. I was like, hey, me. Broski, I go nowhere. This country is my country. And I will not run away because of these people. Never. I will not run away because of them. Na here I go dey. Nigeria go better. I no dey go anywhere. See, this guy said a lot of things to me, but the problem is who I trust to go tell. Say, see oh, see wetin this guy talk. Because that person wey dey tell, if you go carry phone call the oga at the top wey dem, like, you know that kind thing now, they'll come say, hold that guy there, silent him, so that the thing will not come out. Now, see, I dey very, the way I dey like this now, I dey fear for my life. No be say I dey fear to go, like, I dey fear to, like, no, I no dey fear, but I just dey fear say the thing wey I suppose, my work never finish. My mom every day go dey cry, say, comot hand for I don, now this, I don channel my life to this thing. If na, I don channel my life, you know, I don zero my mind for am. Omo, we must fight this insecurity to the end. Just imagine the confidence wey this guy gets. Boldness. Boldness. Make una watch the video. Just the ones wey I fit record, because some of them, my memory card don full.
English This is a big danger.
My Alhaji. Memory for phone don full.
Allah. Ya yau.
Lafiya, ya jama'a?
Mun gode.
Aboki.
Eh?
Ẹ káalẹ́ o. A kú iṣẹ́ o.
Eh?
Ẹ káalẹ́ o, a kú iṣẹ́ o, báwo ni àwọn nǹkan ilé ńkọ́?
Why why ya why ya koya maka Yoruba?
A'a, zuwa Kwara ne.
Ta ló ń sọ yẹn o?
Ga wanda ya ji Turanci nan.
Kai, in you, this is my oga, I no get English.
Me English? Ni bana jin Turanci kuma. Ni bana jin Turanci.
Ba ka jin English?
A'a, bana jin English.
Labari ne, kana jin English?
A'a, bana jin
Kai ba Yoruba.
Ba.
Bana ji Turanci.
Ba Yoruba.
Ba Yoruba.
Kò sí Yorùbá.
Sai
Ah, Yorùbá baja baja ko.
Ba Yoruba. Sai Hausa da sai Hausa. Sai Hausa. Sai Hausa.
Oga ya.
Ga ka fa Yorùbá, mun baka Yorubanci ba.
Ya jama'a?
Mun gode Allah, ya yau?
Lafiya lau, miye shiru? Ka shiru.
Yo, me kan buru ba.
Allah
Kai. Kai.
Kan buru.
Kai.
Aboki aka yi.
Kai.
Aka gane su.
Kai.
A'a, ọ̀rẹ́ mi ló wí.
Ẹ gbọ́, Yorùbá ló ń sọ yẹn.
Hey.
Àwọn Fúlàní ilẹ̀ Yorùbá rèé o.
Hey, àgbákò ọba. Wàhálà àgbákò ọwà. Ṣé àbí farabalẹ̀ ni?
Àgbákò. Ṣe ń gbọ́? Wàhálà àgbákò wà.
Zoro zoro gidi máa bẹ́ẹ̀lì.
Ashe kuna ji Yoruba sosai.
To wai kai
Ni ba Yorùbá. Yorùbá bájá bájá o.
Kuna ji Yoruba sosai.
Ṣé àbí ga abun nan? Ga sai daga Allah jira to wai ma.
Ile lenu ka ile le na wanta.
Bana ji Yoruba.
Bana ji Yorùbá.
Fúlàní ń pa lórí ilẹ̀ wa.
Baka jin Yoruba, baka jin Dakaranci, baka jin Ingilishi, baka jin Buroko.
English.
Bana ji, sai Hausa.
Kana matsayi mai zafin baki ga kawai ya gane ka ya ga Bayarbe.
Kuma kai ba musulmi, ka ce ba musulmi bane kai.
Ni musulmi na.
Yalli jam.
Ni musulmi na Christian.
Ina to.
Na Kirista. Ce la ilaha illallah.
La ilaha illallah.
Ah, kai musulmi ne, haufa aboki.
Sai ka kama ni. Ka ce wai sai ka kama ni.
Kaga sojan mu, kaga ko?
Eh, eh, na gan shi, na gan shi.
Ẹ̀mí bọ̀bọ́ yìí ò dé o.
Ka ce
Kaga kayan aiki ko?
La ilaha illallah. Yo, yo, yo.
Ka gani?
Yo, yo, yo.
Kuma ji jama'a.
Kai aboki, get English.
Ka ce wai za ka kama ni ko?
Ƙungiyar PCF ce mu nan, ka gane.
La ilaha illallah.
Ka gani?
Muhammadu Rasulullah.
La ilaha illallah.
Ẹ̀yin ènìyàn wa, ẹ̀yin náà ẹ rí ohun tó ń lọ. Ẹ rí ohun tó ń lọ. Video call pẹ̀lú Fulani bandit. Video call with Fulani bandit. No fear again. No fear. Fulani bandits are not scared of anything. They are free to do whatever they want to do, whatever they like to do. Nobody stop them. Nobody, they don't care. You see, this is what we are saying. This is what we are saying. Ṣé rí ohun tó ń ṣẹlẹ̀? Ṣé rí ohun tó ń ṣẹlẹ̀? The life bọ̀bọ́ yìí ò safe. Life bọ̀bọ́ yìí ò safe at all. This guy is not safe at all. Ẹ wo, kò jù bẹ́ẹ̀ yẹn lọ. Gbogbo ohun tá a fẹ́ sọ ò jù bẹ́ẹ̀ yẹn lọ. Ṣé rí itú tí Fúlàní ń pa lórí ilẹ̀ wa? Wọ́n video call bọ̀bọ́ yìí, English Alhaji. Kì í ṣe fíìmù o, live, ó wà lórí Facebook page ẹ̀. No be this one, no be film o. No
On my Facebook page. So they went to that my how I go feel, how I go. But the problem is who
Eh?
Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ o.
A kú iṣẹ́ o.
Ẹ kú iṣẹ́ o.
Eh?
Ẹ káalẹ́ o, a kú iṣẹ́ o, báwo ni àwọn nǹkan ilé ńkọ́?
Ẹ káalẹ́ o, ẹ kú iṣẹ́ o.
Why
Fúlàní lórí ilẹ̀ wa. Tọ́! Ó dọwọ́ Ọlọ́run o. Kí la fẹ́ sọ? Kí la fẹ́ ṣe? Àwọn Fúlàní ilẹ̀ Yorùbá nìyẹn o, tó ń dàgbà sórí ilẹ̀ wa. Orí ilẹ̀ Yorùbá ni wọ́n ti ń pe èpè tó ń pè yẹn o. Orí ilẹ̀ Yorùbá ni wọ́n ti ń pe èpè tó ń pè yẹn o. Ẹ wo ìbọn.
Zuwa Kwara
Waye ya koya maka Yoruba?
Ẹ wo ìbọn ní ọwọ́ wọn. Ó wá
Ga wanda ya ji Turanci nan.
Kai, you, this is my oga, I no get English.
Tó bá jẹ́ pé ó gbọ́ Yorùbá ni.
Me English? Ni bana jin Turanci kuma. Ni bana jin Turanci.
Ba ka jin English?
A'a, bana jin English.
Labari ne, kana jin English?
A'a, bana jin.
Ba Yoruba.
Bana ji Turanci.
Ba Yoruba.
Kò gbọ́ Hausa.
Ba Yoruba.
Kò sí Yorùbá.
Sai
Ah, Yorùbá baja baja ko.
Ba Yoruba. Sai Hausa, sai Hausa, sai Hausa.
Ṣé ń wo ọta ìbọn?
Sai Hausa.
Oga ya.
Ga ka ba Yoruba, amma ba ka Yorubanci ba.
Wọ́n hide ojú wọn. They don't hide their face.
Ya jama'a?
But they are not
Mun gode Allah, ya yau?
Lafiya lau, miye shiru? Ka shiru.
Yo, Me kan bura uba.
Ojú ẹ̀. Ìbọn lọ́wọ́ wọn.
Kai. Kai.
Kan bura uba.
Kai.
Aboki, ya aka yi?
Ẹ wo ìbọn ní ọwọ́ wọn.
Kai.
Ya ka gane su?
Kai.
A'a, ọ̀rẹ́ mi ló wí.
Ó mà ṣe o.
Hey.
Ka gani ko? Hey, àgbákò ọba. Wallahi àgbákò ọba.
Àgbákò
wà. Sai abin farbale ni.
Ṣé ẹ ń gbọ́ nǹkan tó ń sọ?
Sọ̀rọ̀sọ̀rọ̀ gidi máa bẹ́ẹ̀lì.
Àgbákò wà ló sọ yẹn o.
Ashe kuna ji Yoruba sosai.
To wai kai
Ni ba Yorùbá. Yorùbá bájá bájá o, sai a bi ga abun nan.
Kuna ji Yoruba sosai.
Ilé lẹ́nu ká ilé lẹ́nu wanta.
Bana ji, bana ji Yoruba, bana ji Yoruba.
Baka jin Yoruba, baka jin Dakaranci, baka jin Ingili, baka jin Buroko.
Bana ji, sai Hausa.
Kana matsayi mai zafin baki ga kawai ya gane ka ya gaba Yorbe.
Kuma kai ba musulmi, ka ce ba musulmi ba ne kai.
Ni musulmi na Ni musulmi na Christian.
Yalli jam. Na to.
Na Kirista. Ce la ilaha illallah.
La ilaha illallah.
Ah, kai musulmi ne, haufa aboki.
Sai ká kama ni. Ká cè wai ká kama ní.
Kaga sojan mú, kága kò?
Eh, na gan shi, na gan shi.
To, kaga kayan aiki kò?
Ká cè La ilaha illallah. Yọ. Yọ.
Tó Ọ̀dọ̀ Ọlọ́run kò ní jù báyìí lọ. Mo kí gbogbo wa pápátá nílé lóko. Àkàlàmàgbò TV náà ni o. Ẹ káàbọ̀ sórí ètò.